Ṣá máa dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lórí oore tọ́lá ṣe fún mi. Kàkà kí n máa kà lákàkà lágbára kàkà, máa fọpẹ́ kàǹkà dúpẹ́ oore ìkàyà fún wáìdúkà àrò tó ṣe mí lóore àkàkà tán. Amdalilai.
Mélòó ni màá ròyìn nínú oore Ọlọ́run tó ní sùsù tó dá mi sílẹ̀ ọ̀la. Oore ẹ̀ máa pọ̀ ojú yọrí òkun lọ. Mélòó ni màá ròyìn àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó, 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 Alhamdulillah.
Mélòó ni màá ròyìn nínú oore Ọlọ́run tó ní sùsù tó dá mi sílẹ̀ ọ̀la. Oore ẹ̀ máa pọ̀ ojú yọrí òkun lọ. Mélòó ni màá ròyìn àfi kí n ṣá máa dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lórí oore tọ́lá ṣe fún mi. Kàkà kí n máa kà lákàkà lágbára kàkà, máa fọpẹ́ kàǹkà dúpẹ́ oore ìkàyà fún wáìdúkà àrò tó ṣe mí lóore àkàkà tán. Amdalilai.
Mélòó ni màá ròyìn nínú oore Ọlọ́run tó ní sùsù tó dá mi sílẹ̀ ọ̀la. Oore ẹ̀ máa pọ̀ ojú yọrí òkun lọ. Mélòó ni màá ròyìn àfi kí n ṣá máa dúpẹ́.
Èló kan lásán fáláwùrọ̀ bí, èló ní àlà
Adépò kámádù pẹ́ ní alihamudulilayi. Agbára kọ́ ìmọ̀ wa kọ́ ló débẹ̀. Àfààní Ọlọ́run tẹ́rù bá mọ̀ nù rò àmọ̀pẹ́dá. Tẹ́rù bá mọ̀ nù rò àmọ̀pẹ́dá o. Tẹ́rù bá mọ̀ nù rò àmọ̀pẹ́dá. Tẹ́rù bá mọ̀ nù rò àmọ̀pẹ́dá o.
Bẹ́rù bá mọ̀ nù rò àmọ̀pẹ́dá.
Àṣebá òkú iṣẹ́ ó tán o, Àlàó màláìka aláyélúwà òkúta tọmọlé kọ sílẹ̀ lọ́jọ́ sí yóò dìkun lé ojú ọ̀tàrò nípín. Ó dìkun lé ojú tọ̀tàrò nípín.
Ó dìkúnlé ojú tọ̀tàrò nípín.
Àṣẹ́bìjì tó pàpà ara yóò pàpà jẹ́ akínírú àyàndèjì kápò ṣe jó ẹsẹ̀ wá tírí àlọ́mọ́ ohun tó wúwo akínlẹ́ni lẹ́yìn kásùnkún ẹrú mọ́ ọ̀rọ̀ wá ní yóò dá ayọ̀ ó dẹyẹ àwọn onígbẹ́nu ṣẹ́ ò kápìtàn lámọ́ láéláé. Ibi ọlá wa délé ní aláwọ̀ mi má ṣe jẹ́ kó pin síbẹ̀ wàràfà náà mọ̀ kánà àlìyá àgbéga àgbéga àtàyàmọ̀lì kìyà ó mọ́ tí àgbéga àgbéga àtàyàmọ̀lì kìyà ó mọ́ tí.
Àtàyàmọ̀lì kìyà ó mọ́ tí.
Dẹ́kunlé tí ń bá tí ń ṣàdúrà kẹ́ máa ṣàmì o.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Ànígbé tí ń bá tí ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Àrẹ̀mọ mi Abdulkabiru kò máa ṣàmì.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Alárẹ̀mọ mi Abdulkabiru kò níyàn kú o.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Princess mi Mọ̀súràtù kò máa yàn kú o.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Ikú àtàrùn kan kò ní gbà yín lọ́wọ́ mi kẹ́ máa ṣàmì o.
Tí bá ti ń ṣàdúrà kẹ́ máa ṣàmì.
Ọmọ bá jí rọmọ ọba o, ọmọ bá jí rọmọ ọba, Àrẹ̀mọ Kábírù jìrì Mọ̀súràtù. Ọmọ bá jí rọmọ ọba, ọmọ bá jí rọmọ ọba o, ọmọ bá jí rọmọ ọba, Àrẹ̀mọ Kábírù jìrì Mọ̀súràtù. Ọmọ bá jí rọmọ ọba. Àwọn ọmọ bá jí rí bàbá o, ọmọ bá jí rí bàbá o, tẹ̀gbọ́n tàbúrò yìíra láyé lùwà. Àwọn ọmọ bá jí rí bàbá wọn. Àwọn ọmọ bá jí rí bàbá o, ọmọ bá jí rí bàbá o, tẹ̀gbọ́n tàbúrò yìíra láyé lùwà.
Àwọn ọmọ bá jí rí bàbá wọn.
Tẹ̀gbọ́n tàbúrò yìíra láyé lùwà.
Àwọn ọmọ bá jí rí bàbá wọn.
Sàlámọ́lẹ́kùn kábíyèsí o. Mo yíká ọ̀tún, mo yíká òsì. Mo sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀jẹ́ o. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kàdé pẹ́ lórí aláyélúwà o. Kàṣẹ pẹ́ lẹ́nu kọrin kéṣe. Ìpè yín tí mo gbọ́ ló gbé mi wá o. Lórí iṣẹ́ tẹ́ rán mi mo ti yanjú ẹ̀ o. Kí ẹ bọwọ́ lùwẹ́ òun mà ló kú o. Kí ẹ sì kọrúkọ next of kin. Àbọ̀ mi mà rẹ́ o.
Aláyélúwà ọbaládé.
Àbọ̀ mi mà rẹ́ o.
Aláyélúwà ọbaládé.
Mo ti jíṣẹ́ tẹ́ rán mi o.
Aláyélúwà ọbaládé.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ ìwọ lọ yá mi. Àmọ́ ṣá wàhálà ń bẹ ìjọmọ̀ sí wa o. Ọmọ méjì ṣàmó bí o, ìyẹn jọ ọkùnrin, ìṣòro ẹlẹ́ẹ̀kejì ó sì jọ obìnrin. Èyí tó jọkùnrin yẹn ìyẹn ò kàwé o. Kéwú lọ́jọ́ kò tí kò fẹ́ gbọ́rọ̀ wé rárá. Ẹlẹ́ẹ̀kejì tó jóbìnrin yẹn kò kàwé yanjú. Kódà ó gba master degree yẹn lókè òkun. Ń gbọ́ sóní kéwú lè ṣàkóso gbogbo mi. Àbóníwèé ló lè ṣàkóso kò má yẹ èmi tó. Àní ọ̀nà Ọ̀nà wo ni wọ́n gbà, báwo ni wọ́n ti ṣe o?
Ọ̀nà wo ni wọ́n gbà, báwo la ó ti ṣe?
Ọ̀nà wo ni wọ́n gbà, báwo la ó ti ṣe o?
Ọ̀nà wo ni wọ́n gbà, báwo la ó ti ṣe?
Aláwo mi ò máa fẹ́ kẹ́yìn mi bàjẹ́, báyà mi ò fẹ́ kẹ́yìn mi bàjẹ́. Aláwo mi ò fẹ́ kẹ́yìn mi bàjẹ́, báyà mi ò fẹ́ kẹ́yìn mi bàjẹ́. Kílẹ̀ aládùn má fi kíkan bóbó, káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá.
Káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá
ara wọn. Káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá o.
Káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá
ara wọn. Ẹni lárí ara mi, aláwọ̀ mi ìsúlẹ̀ o. Máa kó sẹ́ni tó mọ̀ lá. Jẹ́ kójú mi dára, kójú mi dára, kẹ́yìn mi náà lè dá o. Kẹ́yìn mi náà lè dá. Táyà jọ̀wọ́ advice mi o. Ìjọba mi ní mọ̀ràn o. Ilé aládùn má dígí kan gbogbo. Káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá.
Káwọn ọmọ tí mo bí máa ṣe dọ̀tá
ara wọn.
Ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, kábíyèsí ọ̀rọ̀ yìí gbèrò, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan.
Ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan, kábíyèsí ọ̀rọ̀ yìí gbèrò, ọ̀rọ̀ yìí gbọ́gbọ́n gan.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ní kọ̀kọ̀ ni mo ti gbọ́ o. Kábíyèsí ẹ dákun ẹ jọ̀wọ́ yín pinnu yípo.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ní kọ̀kọ̀ ni mo ti gbọ́. Kábíyèsí ẹ dákun jọ̀wọ́ ìpinnu ipò.
Kábíyèsí kẹgbó kẹtọ́ fèrèkì jóbi kádépẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kásẹ̀ pẹ́ lẹ́nu. Ẹ má ṣe bínú wípé ṣe mo já lọ́rọ̀ yìí o. Ara ló ta mí níbi tí mo gbé lúgọ sí o. Ìgbà tí mo ti rágbẹ́jọ́rò oyin tó wọlé o. Lára ti fún mi ni mi ò ṣe lè jáde mọ́ o. Ẹ rántí òyì máa lọ́rọ̀ yìí kò rán ní wọ́bẹ̀. Ṣe bẹ́yìn àgbàlẹ̀ sọ̀rọ̀ tẹ fòwe jẹ́ẹ̀rí ẹ o. Ẹnì ká tó bá tọ́ sí mú náà fi mí ròmù o. Èmi làkọ́bí ọmọkùnrin tún ní mí o. Bí wọn sì kàwé ṣe bí mo sákọ̀gbọ́n orí mi. Àti pé mo kéwú mo nímọ̀ mo tún mọ̀ Ọlọ́run. Ẹ má fẹ́ kọ́ mi dùn mí, ẹ má gbé fóbìnrin o.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ní kọ̀kọ̀ ni mo ti gbọ́. Kábíyèsí ẹ dákun jọ̀wọ́ ìpinnu ipò.
Ta ló sọ pé tóbìnrin báwo? Ẹyẹ sọ pé tóbìnrin báwo? Ẹ fẹ́ fẹ́rú gbàbùkún wá ṣe bí mi ò sí nílé. Ògiri létí ènìyàn náà pé bẹ́ẹ̀ o. Àwítán ẹlẹ́ o kàwé ṣùgbọ́n kan gbọ́ orí.
Ta ló sọ pé tóbìnrin báwo? Ẹyẹ sọ pé tóbìnrin báwo? Ẹ fẹ́ fẹ́rú gbàbùkún ẹ ṣe bí mi ò sí nílé. Ògiri létí ènìyàn náà pé bẹ́ẹ̀ o. Àwítán ẹlẹ́ o kàwé ṣùgbọ́n ẹ̀kọ́ gbọ́n orí.
Ibikíbi tọmọwé bá ti ń sọ̀rọ̀, káwọn aláìmọ̀ kankan má ṣe gbẹ́nu sí i. Ọ̀rọ̀ ìwé ló dé lẹ́yìn kì í ṣe kéwú. Ọgbọ́n orí tó ti dọ́ta òsì rọ̀rọ̀ yìí. Aláyélúwà ẹ wò ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀. Ẹ̀kọ́ ti fojú mímu ọ̀rọ̀ ti parí. Ẹyọ dàbà ò ṣe fi wé tólótóló. Àjùra wa lọ́wọ́ láyé ti jàkadì kọ́. Kápẹ́tẹ̀gbọ́n ti síbi kan sọ reality. Ṣòkòtò ti ṣòfófó ọmọ tó so pa. Àìkàwé ti jẹ́gbọ́n mi nìtàn mọ́. Àìkàwé ti kó bá wa láyé lùwà. Ọjà tí yóò yẹ kára kì í yọ̀wọ̀ ẹ̀ dandan.
Ta ló sọ pé tóbìnrin báwo? Ẹyẹ sọ pé tóbìnrin báwo? Ẹ fẹ́ fẹ́rú gbàbùkún ẹ ṣe bí mi ò sí nílé. Ògiri létí ènìyàn náà pé bẹ́ẹ̀ o. Àwítán ẹlẹ́ o kàwé ṣùgbọ́n ẹ̀kọ́ gbọ́n orí.
Àti wípé bá héré bá ń fọdọọdún jóná igbó súnmọ́ ni. Bẹ́bí kan bá ń dàrú dàpọ̀ ẹ̀bọ lórí wọn. Bóyá aṣù tó yẹ kán gún níyẹn náà tó ń fi pé bu. Ẹni tó yẹ kán gbé yìí fún wò ni wọ́n mi yẹpẹrẹ. Òwe lọ̀rọ̀ mi tí mo sì mọ̀ bó ti yé bàbá.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ní kọ̀kọ̀ ni mo ti gbọ́. Kábíyèsí ẹ dákun jọ̀wọ́ ìpinnu ipò.
Ẹ̀gbin o, ẹ̀gbin oníyọ̀rọ̀ rẹ o. Àbúrò mi fẹ́ máa fi mí pa mí dì nítorí ogún.
Òjò tó rọ̀ yìí ò máa ma ṣẹ́, òun ló kẹ́yẹ lé pọ̀ màdìyẹ lóko.
Òtítọ́ ọ̀rọ̀ máa ń kòwò jẹ́ kí n jẹ lọ́láyé ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ́ ẹ̀yẹ́ dípò ọba mú tọ́láyé ló wà bá wa jà títọ́jú ogun kó alákàtà tèmi.
Òtítọ́ ọ̀rọ̀ máa korò, jẹ́ kí n jẹ lọ́láyé, ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ́. Ẹ̀yẹ dípò ọba mú tọ́láyé lù wá bá wa jà. Títọ́jú ogun kò wá lákàtà tèmi.
Mọ́súrátù yìí ó máa máa gọ́ òwò fẹnu ọ̀ra. À ń bọ̀bọ̀ ṣeré lóko ó láwọ̀ òwòye. À ń bọ̀bọ̀ ṣeré lóko ó láwọ̀ òwòye. Bàdà ò lè ge tọ́bẹ̀ òge abẹ́fẹ́lẹ́ àgé. Bàdà ò bá ge tọ́bẹ̀ òge abẹ́fẹ́lẹ́ àgé. Àti pé sànfàwẹ̀ ṣe lórí ó kọ́bọ̀ wá wí. Àní sànfàwẹ̀ ṣe lórí ó kọ́bọ̀ wá wí. Bíyàn ewu ó tiẹ̀ yóò ní gèlè tí ń kọ́. Bíyàn ewu ó tiẹ̀ yóò ní gèlè tí ń kọ́. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Igi mú jìnnà sórí o ẹgbẹ́ èṣù kọ́ nìyàn. Igi mú jìnnà sórí o ẹgbẹ́ èṣù kọ́ nìyàn. Kí ló kà tẹ́nìkan ó kárí ó tó ń jọ ẹ lójú. Kí ló kà tẹ́nìkan ó kárí ó tó ń jọ ẹ lójú. Kí ló ń bẹ nínú ìwé tí ò sí nínú kéwú? Kí ló ń bẹ nínú ìwé tí ò sí nínú kéwú? Kódà lọmọ kéwú júwe lọ bí ó bá yẹ. Àní mo ní kéwú júwe lọ bí ó bá yẹ. Àbúrò tó lóhùn fẹ́ dẹ̀gbọ́n, tó lóhùn fẹ́ dẹ̀gbọ́n, tó lóhùn fẹ́ dẹ̀gbọ́n, sọ́wọ́ fẹ́ jí ní ẹ̀gbin o.
Ẹ̀gbin oníyọ̀rọ̀ rẹ o, àbúrò mi fẹ́ máa fi mí pa mí dì nítorí ogún. Òjò tó rọ̀ yìí ò máa ma ṣẹ́, òun ló kẹ́yẹ nípa màdìyẹ lóko.
Tọ́ bá tọ̀ yín my brother, ẹ má ṣe tọ́ra yín, ẹni yóò láṣọ méjì tó wà pé kan lè kísa ẹ̀gbọ́n ẹ fẹ́ tẹ́. Kí ni mo tiẹ̀ ń sọ gan? Àní ó máa tẹ́ èyí tó yẹ kó o fi wẹ̀ òun ló gbé mu lálẹ́ àná ẹ̀tọ́ ká ní irun mọ́lẹ̀ ó sì máa rí ìjà ọ̀gá máa pa yín lọ tán bí owó. Ẹ wò mí dáadáa, mò ń súnra àlàyọ̀ ọmọọba tí o kò mọ̀ ṣé mi ni mo kó báyìí ni tí ẹ fi kà bọ̀ ìwé àwítọ́ ẹlẹ́ẹ̀kéwú sọ̀rọ̀ súná ni wọ́n sọ ni jàlábí kọ́ rárá ọ̀rọ̀ ìwé ló dé lẹ́yìn baálé ilé tó ń bọ̀ mọ́ ilé dìtẹ̀ ìdọ̀bálẹ̀ rẹ̀ á dín fọ́ṣùwọ̀ ni oníwèé ló lè ṣe é fọ́ṣùwọ̀ ni.
Oníwèé ló lè ṣe é fọ́ṣùwọ̀ ni.
Oníwèé ló lè ṣe é, ẹ má fọkàwé yan.
Oníwèé ló lè ṣe é fọ́ṣùwọ̀ ni.
Oníwèé ló lè ṣe é, ẹ má fẹ̀kùn wájà.
Oníwèé ló lè ṣe é fọ́ṣùwọ̀ ni.
Aláyọ̀ nítorí pé mo kàwé mi.
Bàtà mi dún kókó ká.
Ó ń dún o.
Bàtà mi dún kókó ká.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n tí ó kàwé.
Bàtà rẹ̀ ń wáṣẹ́ nílẹ̀.
Owó ṣẹrẹrẹ.
Bàtà rẹ̀ ń wáṣẹ́ nílẹ̀.
Owó ṣẹrẹṣẹrẹrẹ.
Bàtà rẹ̀ ń wáṣẹ́ nílẹ̀.
Ẹ wò ó, bọ́mọ kékeré kan bá ti gbìyànjú àti jù kó lágbá. Àgbàlagbà gan aya àjò gòlùtù o. Àti pé oorun àjọsùnpọ̀ ló máa ń fa àrífín ọ̀rẹ́ wa. Ọ̀kẹ́rẹ́ gbé tán lé gàlà, ẹ wo ohun tí kú àjọ kò ń fà o. Ìgbà tó ti kàwé tàbó sí ti wọ̀ ló jẹ́ àrímú mi o. Ní ìwé tẹ́dẹ̀ tí fọlájú ẹ̀ báyé jẹ́ o. Kùránì nìkan nìmọ̀ tó dára tó ga jù tábòsí òní lè wọ̀. Àṣírí ayé ń bẹ nínú ìmọ̀ táwa ní. Oníwèé ò lè ṣe, oníkéwú ló lè ṣe o. Ẹ̀gbin o.
Ẹ̀gbin oníyọ̀rọ̀ rẹ o, àbúrò mi fẹ́ máa fi mí pa mí dì nítorí ogún. Òjò tó rọ̀ yìí ò máa ma ṣẹ́, òun ló kẹ́yẹ nípa màdìyẹ lóko.
Àgbà tó ṣàgbàdo mọ́gì ti dá láwọn dẹ́dìyẹ. Ewé tó mojú àrùn la fi ń bẹ́ kò lè san. Tá bá fi wèrè sílẹ̀ kó sì kú ya ẹ̀ bó ṣe rí. Àmì aláyélúwà wèrè àbá nǹkan jẹ́. Ẹ wò mí mo capable, mo tún lẹ́dùkéṣan, mo ní exposure, mo tún understanding, mo lè kọ́ mo lè ka. Yàtọ̀ sẹ́ni tá a mọ̀, tá a gbọ́dọ̀ dárúkọ tó fẹ́ ṣe next of kin. Àìní master degree yàtọ̀ sí tírà ẹ̀gbọ́n tí kò lè fi ìdí kò kan ó lásán fẹ́ ṣe next of kin. Kò possible rárá, kò possible rárá.
Fúnra yín torí ànábì kó má dògún. Ẹ gbà fúnra yín torí ànábì kó má dògún. Ẹ gbà fúnra yín o, ẹ gbà fúnra yín torí ànábì kó má dògún.
Lónìí n ò ní gbà, èmi ò ní gbà, n ò ní gbà, n ò màmá ní gbà. Ibi tó bá lè là ń bọ̀kùnrin, ìwọ̀sí ńlá ni kóbìnrin máa là lé mi lọ́wọ́.
Èmi ò ní gbà, èmi ò ní gbà, ibi tó bá lè là ń bọ́kùnrin, ìwọ̀sí ńlá ni kóbìnrin máa là lé mi lọ́wọ́.
Illiteracy, illiteracy ló yà wá lẹ́nu kábíyèsí, àìkàwé wọn ló jẹ́ kó máa kágídí borí.
Ìlítírẹ́sì ló yà wọ́n lẹ́nu kábíyèsí, àìkàwé wọn ló jẹ́ kó máa kágídí borí.
Ọmọ aláyọ̀, ọmọ aláyọ̀, ẹ̀tọ́ tó ní níbi kékeré ni. Ọmọ aláyọ̀, ẹ̀tọ́ tó ní níbi kékeré ni. Obìnrin ló jẹ́ ó, ilé ọkọ rẹ̀ ló máa fọwọ́ mú. Obìnrin ló jẹ́ ó, ilé ọkọ rẹ̀ ló máa fọwọ́ mú. Ọlápẹ̀lọ́lá o, èyí tó ń bí bá dóbìnrin. Ọlápẹ̀lọ́lá, èyí tó ń bí bá dóbìnrin. Kò yàtọ̀ rárá àti ká fọ́bọ̀ lọ́gẹ̀dẹ̀ ṣẹ́rí. Kò yàtọ̀ rárá àti ká fọ́bọ̀ lọ́gẹ̀dẹ̀ ṣẹ́rí. Àtúgbè yín lẹ̀ o, tẹ́ ẹ bá ti fọ́bọ̀ lọ́gẹ̀dẹ̀. Àtúgbè yín lẹ̀ o, tẹ́ ẹ bá ti fọ́bọ̀ lọ́gẹ̀dẹ̀. Dóbìnrin lọ́la o, ṣèbí ilé ọkọ ẹ̀ ló máa gbé. Dóbìnrin lọ́la o, ṣèbí ilé ọkọ rẹ̀ ló máa gbé. Àbísọ fẹ́ jù sínú ilé dádì rẹ ni, àníṣó fẹ́ gbó sínú ilé dádì rẹ ni. Kò tètè wí fún wa kàlẹ́ mọ́ bí tógun ti wọ́ wá, tètè yá wí ó kàlẹ́ mọ́ bí tógun ti wọ́ wá. Tẹ́ bá da lọ́lá, abẹ́ ọkọ rẹ̀ ló níyàwá. Tẹ́ bá da lọ́lá, abẹ́ ọkọ rẹ̀ ló níyàwá. Sówá yẹ kó jẹ́ pẹ́ni ta ò mẹ́yẹ tó sùn, só yẹ kó jẹ́ pẹ́ni ta ò mẹ́yẹ tó sùn ló máa da láṣẹ o lórí ọba àtòhun tó ní, ní ó da láṣẹ lórí ọba àtòhun tó ní.
Èmi ò ní gbà, èmi ò ní gbà, ibi tó bá lè là ń bọ́kùnrin, ìwọ̀sí ńlá ni kóbìnrin máa là lé mi lọ́wọ́.
Àbẹ̀ ò gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ẹ̀gbọ́n tí a ní. À ń wíru ó ń wíru ó sẹ́mi àláyọ̀. Mọ̀súrà orí apẹ̀sìn o ọmọge Saudi. Èmi apàṣẹ jẹ́nẹ́ra o ẹ̀ má gbà mí kẹ̀. Ọ̀rẹ́ jọrẹ́ ọ̀rọ̀ ń tọ̀ra ìbí yóò jù bí. Bí wọ́n ṣe bẹ́rù ṣáná bọ̀mọ̀ ẹ̀ wọ̀rọ̀ rírùn. Pẹ̀lẹ́ ọkọ lẹ́tọ̀ mi pọ̀ sí kò yẹ yín gan lẹ̀. Ẹ kúrò lọ́kàtà kábíyèsí. Kéwù tẹ́lẹ̀ké tí ẹ gbọ́ ṣáádá níbẹ̀ o ẹ ò lè fi wé. Sàtífíkè tó ń bẹ lọ́wọ́ mi mo kàwé London. Mo tún kàwé ní Canada o bullshit nìyí. Èmi ò lè bá ròyìn tó. Ṣìgìdì fẹ́ tẹ́. Ó sọ pé kó gbóhùn lọ sódò òun fẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ò rí pé kọjá àyè ni. Olórí ẹ fi mí lẹ̀, àwọn oníkẹ́ lọ dálẹ́kun. Olórí ẹ fi mí lẹ̀.
Ìlítírẹ́sì ló yà wọ́n lẹ́nu kábíyèsí, àìkàwé wọn ló jẹ́ kó máa kágídí borí.
Èyí tó wí lẹ́sì tó wí ní dùn ta ò dá nǹkan, ẹjọ́ rẹ̀ ni aláyọ̀ máa wí bẹ́ẹ̀ kiri. Alẹ́ yìí tó wí lẹ́sì tó wí ní dùn ta ò dá nǹkan, ẹjọ́ rẹ̀ ni aláyọ̀ máa wí bẹ́ẹ̀ kiri. Èyí yóò wù wá wí, ó ti dájú tọlọ́run láṣẹ. Mo ọ̀rọ̀ síkùn aláyọ̀ mo ṣenú kodoro má fọkàwé yan akọ ọmọ ò ṣe fi wá bo.
Èmi ò ní gbà, èmi ò ní gbà, ibi tó bá lè là ń bọ́kùnrin, ìwọ̀sí ńlá ni kóbìnrin máa là lé mi lọ́wọ́.
Ìwọ oníwọ̀n lákì í mọ bọ́dà mi ìwà ara ẹni. Ó pọn dandan ká mọ̀ ọ́ gidi ẹ mọ̀ ara yín. Kẹ́ má lọ ṣe ohun tẹ́ ò tó kò sóhun méjì. Ìlara mi ló bá yín jà ó wọ́n fowó rọ́ yín. Ẹ̀yin lè kọjá lẹ́tà ò lọ àǹfààní wá dé. Ẹ wá sọ̀rọ̀ yín dárí jàgbá ẹ ṣe mọ́tọ́. Ẹ wá sọ pé èèmọ́ ṣe yín. Excuse me.
Ìlítírẹ́sì ló yà wọ́n lẹ́nu kábíyèsí, àìkàwé wọn ló jẹ́ kó máa kágídí borí.
Òtítọ́ bẹ́ẹ̀ kẹ́kẹ́ pamọ́ tí oróyìn lẹ́nu tí n bá tún gbọ́ ìpẹ́ nìkan tún lánú búra wọn inú túbú tí màá ní kàn pé pamọ́ sí fún mi. Kí ló ń ṣe yín ná? Ta ló ń jẹun tájà ń jùrù bàbá ń bẹ̀tù ṣẹ́mọ̀ kórí àmàrà ó mà ní ẹ̀wọ̀n abẹ́jọyè amúnibúni ẹran ìbí ẹ̀ àmọ́ kí sóbìà ó tó de kò má kẹ́ sólù kọ̀ǹpẹ̀ṣẹ̀ wà mí rú kó wá bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Lọ́yà sáyẹn náà ó yàgbá fóun kó pè fún mi.
Lóèlò sàlámọ́lẹ́kùn ṣéun amírù aláyélúwà
Gbogbo ara síbẹ̀ o, onílà ọmọ fàtí ó bí ṣéwù bá dé.
Onílà ó mọ fàtí òbí ṣéwù bá dé.
Bọ̀dá olódo má ṣe gìràgìrà mọ́ mi má lọ.
Bọ̀dá olódo má ṣe gàgà mọ́ mi má lọ.
Bọ̀dá olódo má ṣe gìràgìrà mọ́ mi yẹra.
Bọ̀dá olódo má ṣe gàgà mọ́ mi má lọ.
Ìpè yín ló gbé mi wá o kábíyèsí. Mi ò gbọ́dọ̀ gbọ́ pé yín kí n má ta ti wèrè. Akọni kì í ṣomi jẹ́ ó ṣe ò sí nǹkan o. Aláyélúwà tí mo mọ̀ kì í fàdúró kí ló dé.
Ìpè yín ló gbé mi wá o kábíyèsí. Mi ò gbọ́dọ̀ gbọ́ pé igi máa tọ́ sí wèrè. Akọni kì í ṣomi jẹ́ ṣe kò sí nǹkan o. Aláyélúwà tí mo mọ̀ kì í fajúro.
Tí ó bá ní ìdí obìnrin kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ kan mo fẹ́ kẹ́ bá mi tán mọ́lẹ̀ sí ẹ̀ṣẹ̀ tẹ̀ wá. Kó tó di ipò dàrú tí ò ní ìṣàtúnṣe mọ́. Nínú mi sì dùn torí pé ẹ̀gbọ́n àgbọ̀yé Kùránì dáadáa. Ọ̀mọ̀wé ńlá tún níyìn tó tún jẹ́ tó lóyìnbó ẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí. Ó jẹ́ ti kéwù ni ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ó jẹ́ tó lóyìnbó ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ó jẹ́ tọmọ mi tó kéwù ni ẹ bá mi tàn mọ́lẹ̀ sí.
Bó jẹ́ yìí tó kàwé ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ó jẹ́ ti tẹni kéwù ni ẹ bá mi tàn mọ́lẹ̀ sí.
Bó jẹ́ yìí tó kàwé ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ta ló máa jẹ next of kin ni ẹ bá mi tàn mọ́lẹ̀ sí.
Ẹ jọ̀wọ́ ṣé wàá mi rù ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Kábíyèsí aláyélúwà mo kí yín o bàbá. Kábíyèsí aláyé kádé pẹ́ lórí ìsílẹ̀ kí bàtà pẹ́ lẹ́sẹ̀ káṣẹ pẹ́ lẹ́nu. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ìkò tó ń wáyàdá sí. Tígbà ò bá fọ́ sí méjì kó fọ́ sí mẹ́ta. Kò sóhun tí sogbásogbá lè so láyé o. Sẹ́rọ̀rọ̀ tó délẹ̀ yìí sùúrù ló gbà o. Tọrọ bàtà kókó Kùránì láòfì tu bàbá. Gbogbo àṣírí ayé nínú ẹ̀ ló wà o. Kábíyèsí ẹ jọ̀wọ́ wá nǹkan fìdílé. Àrẹ̀mọ àti pírísẹ̀sẹ̀ fìdílé nǹkan. Gbogbo nǹkan tọ́lọ́hun dá dáradára ni. Sátìrámọ̀ ni ó ṣe kan kò jọ kan. Ohun ẹlẹgẹ́ lobìnrin ẹ̀yìn ni wọ́n o. Àdúrọ̀rọ̀ ohun ẹlẹgẹ́ lobìnrin ẹ̀yìn ni wọ́n. Ọlọ́run ọba pọ́n wọn lé lọ́pọ̀lọpọ̀. Ó fún wọn ní súra nínú Kúránì. Súrátù Nìsá kò rújú rárá. Obìnrin kì í ṣẹrú mo fẹ́ ká lọ́mọ. Ipò tọ́lá gbé wọn sí wa láyé ó tẹ̀ wọ́n. Àpẹẹrẹ tá a bá fẹ́ túbí sí mi láyé o. Tàmọ́ nírọ̀ ìmì a máa sọ wípé o. Ṣíṣe tàmọ́ nírọ̀ ìmì a máa sọ wípé pẹ̀lú orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Ṣọkùnrin jájọkẹ́ ní ìmọ̀ bí yín, àbọ̀kùnrin jáṣàkẹ́ ẹ sọ fún mi ẹ ṣá ń gbọ́ mi ṣe ń fọkàn bá mi lọ.
Ẹ ṣá ń gbọ́ mi ṣe ń fọkàn bá mi lọ.
Ábà ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi ṣe ń fọkàn bá mi lọ.
Ẹ ṣá ń gbọ́ mi ṣe ń fọkàn bá mi lọ.
Ẹ̀kọ́ tó dí kókó kì í ṣe ẹjọ́ oníyàn gan. Ọkà tó dí kókó kì í ṣe ẹjọ́ elélùbọ́. Mọ̀súrà tó jà fúnra rẹ̀ ó mọ ohun tó ń rí. Ẹ̀ṣẹ̀ kọ́ ni kájọbìnrin nínú ọmọ. Ká máa wá pé wọ́n látẹ̀yìn tán lásán. Ibì kan òdù bí bọ́n ṣe bí wá ná bí wọn. Ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lẹ́ wò wọ́n. Ibi tọ́lọ́hun ọba tún pọ́n wọn lédè. Ó ní tá bá kírun tìyàwó àbá pè wá. Lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kejì bóde lẹ́ẹ̀kẹta. Ṣíṣe àkọ́kọ́ lẹ́ẹ̀kejì bóde lẹ́ẹ̀kẹta. A lè fi irun yẹn sílẹ̀ ká lọ jẹ́ wọn ní pé. Àpẹẹrẹ kan tún lélẹ́yìí láyé mú wọn mọ̀. Sábẹ́ kan ló dánú bí màmá ẹ̀ nílé. Ṣẹ̀ ń gbọ́? Ábà sábẹ́ kan ló dánú bí màmá ẹ̀ nílé. Lásìkò tó ń pọ̀ kakútọ́ lọ́jọ́ fẹ́ dé. Orí gbólóhùn kálímọ̀tù ṣàádàwí. Lànà bí bá ránṣẹ́ sí màmá tó bí lọ́mọ. Màmá ní kò ṣẹ̀hún lànà bí bá pàṣẹ. Wípé bí wọ́n jù síná ni màmá bá fọ̀hún o. Pé lótìtọ́ ló ṣẹ̀hún ṣùgbọ́n òun yàfi yẹn.
Lọmọ bá rí kálímọ́tù ṣáádáwì. Lọmọ bá rí kálímọ́tù ṣáádáwì. Ẹ worú kàrámọ́ tọ́lọ́hún fóbìnrin. Àmọ́ ṣá lórí ogún bí Kùránì ṣe sọ ṣíṣe. Olóhun tó bá mọkùnrin tó mógun méjì. Ẹ̀ẹ̀kan ṣoṣo òun lobìnrin máa mú ṣẹ́ ń gbọ́. Ẹ̀ẹ̀kan ṣoṣo òun lobìnrin máa mú. Òtítọ́ lọ́lọ́hun fi wá ṣolórí wọn. Àrídálùkọ̀ wa múná alánìsá. Òun ni mo fẹ́ ká tẹ̀lé Mọ̀súrátù o. Ábà òun ni mo fẹ́ ká tẹ̀lé ọmọ aláyọ̀. Obìnrin bí ọkùnrin ni ẹ ṣòǹgbọ́ mi. Ò ṣe fọwọ́ rọ́ọ̀tì ọmọ gidi ni ẹ. Tó ṣe fẹ̀yìn lẹ́kùn márùn-ún jẹ́ nǹkan. Lóde òní kò sóhun tọkùnrin lè ṣe o. Tóbìnrin ò lè ṣe ká mọ̀ pé wọ́n lọlẹ̀ ṣiṣẹ́. Ẹ ṣáà ń gbọ́ mi, ṣe ń fọkàn bá mi lọ.
Ẹ ṣáà ń gbọ́ mi, ṣe ń fọkàn bá mi lọ.
Bàbá tún wọnú àdìsí kò yàtọ̀ síra. Àdìsí Tírímìsì àti Buhari. Bí Kúránì ṣe sọ gẹ́lẹ́ ẹ̀bẹ̀ lórí. Pípọ̀ ọmọkùnrin lólògùn tó pọ̀ jù. Iṣẹ́ pọ̀mọbìnrin kò lẹ́tọ̀ọ́ sí rárá. Àmọ́ tọkùnrin gbé pẹ́lí ju tóbìnrin lọ. Mọ̀súra tó fi wé yangàn ò jẹ̀bi rárá. Àrẹ̀mọ tó fi kéwú yangàn gọ́rí sọ. Ẹ̀kọ́ méjèèjì ló dára ká fọ́mọ wa. Kí wọ́n lè láyé kí wọ́n dẹ̀ tún lọ́run. Ìwúrí ni fún òbí tọmọ ẹni méjèèjì. Àmọ́ tọ̀rọ̀ bá rújú kátọ̀ Kúránì lọ. Ṣíṣe tọ̀rọ̀ bá rújú kátọ̀ Kúránì lọ. Torí Kúránì ló ní fáínánsì. Nítorí ìdí èyí Princess Aláyọ̀. Bàbá Kábírù gẹ́gẹ́ bí olórí. Kó di next of kin aláyélúwà. Bírin bá kọrin nǹkan láti tẹ̀lé. Torí balùwẹ̀ ò lè lómi nílẹ̀ tó kù. Àbọ̀rọ̀ máa ti tó fọmọlúwàbí. Tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ìlàyé aláwùrà ò ní bẹ̀bí jẹ́.
Ìlàyé Ọlọ́run kò ní bẹ́ẹ̀ bí jẹ́.
Bóyá kájọ má rí ṣe gbogbo wa.
Kájọ máa rí ṣe gbogbo wa.
Kájọ má rí ṣe gbogbo wa.
Kájọ máa rí ṣe gbogbo wa.
Àtọkùnrin àtobìnrin ká má rí ṣe ṣiṣẹ́.
Kájọ máa rí ṣe gbogbo wa.
Mo ní kájọ má rí ṣe gbogbo wa.
Kájọ máa rí ṣe gbogbo wa.
Foríjì mi ẹ̀gbọ́n mi mo túbà o. Foríjì mi ẹ̀gbọ́n mi mo túbà. Foríjì mi ẹ̀gbọ́n mi fọwọ́ wọnú. Foríjì mi ẹ̀gbọ́n mi mo túbà. Ọmọdé kì í mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ọmọdé ló ń ṣe mí fi mí àmú ọmọ. Kò yé mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi. Kò yé mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Àrẹ̀mú ẹ̀gbọ́n mi fọwọ́ wọnú.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Dákun má ṣe bínú sí mi nítorí mú ọmọ.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Kábíyèsí ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ fà mí mọ́ra.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Olórí màmá mi ẹ bá ń bẹ̀ wọ́n o.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Ọmọdé ló ń ṣe mí Mọ̀súrà láyọ̀.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Mo ti mọ mistake mi ni mo ṣe ń bẹ̀bẹ̀ o.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Kò yé mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Òye mi tẹ́lẹ̀ ní ó ti wáyé mi.
Àrẹ̀mọ, please find a place in your heart to forgive me. I'm so sorry.
Mo ti gbọ́, mo ti gbà o.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
Àní mo ti gbọ́, mo ti gbà o.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
N ò mà ní jẹ́jú àbúrò mi o.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
Nítorí pé mo ti dáríjà àbúrò mi o.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
Èdùmàrè tó so wá pọ̀ kò níyà wá.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
N ò mà ní dalẹ̀ àbúrò mi o.
Ọlọ́run rínú mi, mo ti gbọ́, mo ti gbà ó. Ọlọ́run lọ́kàn mi.
Wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí o.
Adúpẹ́ ẹ ṣé o.
Adúpẹ́ ẹ ṣé o.
Adúpẹ́ ẹ ṣé o.
Wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí o.
Adúpẹ́
Ṣéun Àmírù.
Adúpẹ́ ẹ ṣé o.
Ọkọ̀ lóyún Fàtàyè.
Adúpẹ́ ẹ ṣé o.
Àti ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Adúpẹ́ ẹ ṣé o.
Tìrè ọlọ́wọ́ ọ̀dọ́ o.
Adúpẹ́ ẹ ṣé o.
Aláṣẹ HST Sound Studio.
Adúpẹ́ ẹ ṣé o.
Ayé lọ́jà Adémọ́lá mi.
Adúpẹ́ ẹ ṣé o.
Àlùlà fọ́mọ nílùú.
Adúpẹ́ ẹ ṣé o.
Àkọ́gbà tó jẹ́ Kàsímù.
Adúpẹ́ ẹ ṣé o.
Pòdùsà tó mọ̀ye o.
Adúpẹ́ ẹ ṣé o.
Ṣéun ọmọ Mákindóye.
Adúpẹ́ ẹ ṣé o.
Ẹ màmá aláyọ̀.
Adúpẹ́ ẹ ṣé o.
Fọ́tò jẹ́ nípò kí wọ́n.
Adúpẹ́ ẹ ṣé o.
Ẹ ṣe kàn ṣéun Àmírù.
Adúpẹ́ ẹ ṣé o.
Kùránì àgbẹ̀yìn o.
Adúpẹ́ ẹ ṣé o.
Ẹ ń àdúrà gbà.
Adúpẹ́ ẹ ṣé o.
Ọ̀dọ́mọdé pẹ̀lágbà tó ń gbà mí.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Ọ̀dọ́mọdé pẹ̀lágbà tó ń gbà mí.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Apàṣẹ Mọ̀súrà ọmọ aláyọ̀.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Ọ̀nà mi là ó rí apèsè o.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó fẹ́ mi.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Ní Nàìjíríà tó fi dókè òkun.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Alhaji Rashidi Fẹ́mi Apàṣẹ.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Aláṣẹ FP and FP.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Èèyàn ti jí Bọ́lá Àlàbí Pasuma.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Rírí ṣe kò máa ní dúró.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Mo kí Súlẹ̀mọ́nà èèyàn mi aláyọ̀.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Ìyá abẹ ìyàwó ẹlẹ́dìyẹ.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Mr. Balógun tó ń jẹ́ Abíọ́lá.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Àlùfáà Kazeem Mọ́sálàmù o.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Àlùfáà Akimu ọmọ Ali.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Abdulganiyu Alasto bàbá mi.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Èmi ọdún ayọ̀ ọmọge Sáúdí.
Ire ni tiwa lówùrọ̀ títí dalẹ́. Ire ni tiwa.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́wọ́.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Ìgbà tí bàbá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Ìgbà tí bàbá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lówó.
Ọkọ̀ Múdírà ọkọ̀ Sàlámà wọ́n sọ pé wà lọ́wọ́.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Aláṣẹ AJ Hotel Ìgàdọ̀ ni wọ́n wà.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Hospitality wọ́n yàtọ̀, òun la gbádé fún ọ.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Conducive environment and relaxation.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
For maximum enjoyment ibẹ̀ ni ẹ lọ.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Ọ̀nàrẹ́bù Jímọ̀ Àjàó ẹ ṣá máa ṣá mi.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídùn ló ń dún.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Ibikíbi tí o bá tẹ ọ̀nà ni fún ẹ.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Ìwọ ò máa ní ṣàṣe tí Jubril ṣá mi.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Àjàó ní rental service ṣá máa ṣá mi.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Máa ṣá mi ò àmì, máa ṣá mi ò àmì, yé.
Ìgbà tí màmá bí ẹ Àjàó, wọ́n ní pé wà lọ́lá.
Òdìlé bàtà yìí o, àgọ́lóyún Yusuf mi, aláṣẹ Defeus International rẹ̀ máa yẹ kú. Ọkọ̀ ọjà sí Lífàtú o, Yusuf Mayegun o, ẹ tọ́jú.
Pẹ́ kàǹkà dúpẹ́ orí ìkàyà fún Wáídù Kàhárù tó ṣe mí lórí àkàkà tán. Amdalilai.
Mélòó ni màá ròyìn nínú orí Ọlọ́run tó ní sùsù.